Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Do me well, if only I go please. I go if you leave me, my girl, I go
Ní alágbàfọ̀ bàbá òun ni èmi, ṣé Núrù bàbá ẹ̀ àbí Síkírù?
So I woke up to the news. I saw this. Naira Marley slams Iyabo Ojo a lawsuit of 500 million.
Orúkọ mi ni Ọlárẹ̀wájú Sharafa, tí gbogbo ayé ń pè ní Táyéṣe of London. Ìlú òyìnbó ń bí ni mò ń gbé, ṣùgbọ́n ọmọ bíbí.
Yá, ẹ wo, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá. Tuntun dé orí ètò Lágbo Òṣèré lẹ́nìí. A gbọ́dọ̀ dá yín lágara ọ̀rọ̀ torí bí tá a fẹ́ ṣe bẹ́ẹ̀, tá a fẹ́ yà ó yà lára ọ̀tọ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ fẹ̀ kẹ̀kẹ́. Ẹ má jẹ́ kí abókò lọ ilé olóró. Báwo ló ṣe ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré àti gbajúgbajà àwọn ènìyàn? Emmanuela, ẹ rántí ẹ, this is not my real face o. Ọmọ náà ó mà ti ń dàgbà, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó tún gbé àrà míì yọ tó jẹ́ káwọn èèyàn máa bu ẹnu àtẹ́ lù ú wípé at this your age ló ti ń ṣerú nǹkan wọ̀nyí. Emmanuela ó mà fi orí kó ọ̀rọ̀ látọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mú kí Mark Angel dá sí ọ̀rọ̀ yìí. Báwo ni Mark Angel ṣe dá sí ọ̀rọ̀ yìí tó fi fẹ̀jú kẹ̀kẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Bákan náà, nǹkan náà tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Naira Marley ó ti fi ẹ̀sùn kan Ìyábọ̀ Òjó wípé ó ń bà òun lórúkọ jẹ́, ó sì pa àwọn irọ́ kàbìtìkàbìtì mọ́ òun wípé òun lòun pa Mohbad? Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé òun gbọ́dọ̀ gba 500 million lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ní báyìí, ọmọ Ìyábọ̀ Òjó náà ti ṣe kíni, òun náà ti gbórí wọlé sínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Òun sọ fún Naira Marley pé ìwọ ta ló fẹ́ sùn? Ṣé o ti yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tán tó fẹ́ fi wá gbéná wojú ìyá tèmi? Ọ̀rọ̀ tiẹ̀ àbọ̀ wá bá ní. Ẹ wò ó, Priscilla Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀ ilẹ̀kùn màá yànnà náà fún yín lénìí. Láti bẹ̀, ó tún rúgbó bọ̀ àwọn alágbára méjì. Barimade, ẹ rántí Barimade, ọmọ olóògbé olórin Barrister Síkírù Àyìndé Barrister. Ó mà sọ̀rọ̀ kan, ó sọ̀rọ̀ àlùfàǹṣá sí, ṣé ká sọ pé ọ̀rọ̀ àlùfàǹṣá ni àbí ká sọ pé bó ṣe rí gẹ́lẹ́ lójú ẹ̀ ló ṣe sọ wípé K1 The Ultimate, ìyẹn Àyìndé Wàsíù Marshal, òun ló jẹ́ alágbàfọ̀ fún bàbá rẹ̀. Gẹ́lẹ́ tí ó gbọ́ eléyìí, tí K1 gbọ́ eléyìí, ó fi ọ̀rọ̀ léde. Pasuma ń kọ̀ wò wọ́n tirẹ̀ nígbà tí Saheed Òṣùpá wá dá sí ọ̀rọ̀ náà. Ah, ó sọ yẹ́kẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀ sí, ṣé kí wàhálà ní àmà ni ó ń bá wí ni àbí ta ló ń bá wí gan? Gbogbo ẹ̀lẹ́ máa rí lé ní ẹ̀ wò ó. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ tírélà bí ẹni wọkọ̀ ètò, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wò ó, ẹ má yẹ ká dá yín lágara ọ̀rọ̀ bí mo ṣe ń sọ bọ̀. Ẹ jẹ́ ká wọnú ìròyìn yẹn, ẹ jẹ́ ká wọnú ètò yẹn lọ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré. Ó yá.
Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ǹjẹ́ ẹ rántí nìkan bí ọdún mélòó kan sẹ́yìn, gbajúgbajà ọmọdé kan tí wọ́n pè ní Emmanuela, ó ṣe bẹ́ẹ̀, ó gbajúgbajà dáadáa, òun àti ẹ̀gbọ́n rẹ̀ àbí bàbá rẹ̀ tí àwọn èèyàn kan ń pè é, ìyẹn Mark Angel. Wọ́n gbajúgbajà pẹ̀lú àwọn fọ́nrán skit kéékèèké tí wọ́n fi ń dẹ̀rín pẹ̀kẹ́ àwọn ènìyàn tí wọ́n máa ń gbé jáde lásìkò náà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ bá rántí, lára ohun tí Emmanuela fi ṣe bẹ́ẹ̀ tó fi jẹ́ gbajúmọ̀, òun ni "This is not my real face o." Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti bá mi fi ojú Emmanuela hàn yín nígbà tó wà ní kékeré tí ó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà dáadáa, ẹ máa rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n máa bá mi fi hàn yín. Ṣùgbọ́n ohun tó wá mú mi mú ẹnu bà ọ̀rọ̀ Emmanuela ni wípé, ṣe mọ̀ pé nígbà tó pé ọmọ ọdún 13, ó kọ́kọ́ ṣe ohun kan tó jẹ́ pé ó wà nínú mọ́tò ńlá kan báyìí tó sì wà lọ zoom. Àwọn èèyàn ṣe pé wọ́n gbóríyìn fún pé ó ti ṣiṣẹ́ débẹ̀ ni ló ṣe ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó wá jà ròyìnròyìn yìí ní àárín àná sí èní, bó ṣe ń jà ròyìnròyìn, mo ní kí n mú wá fún yín o. Òun ní fọ́nrán kan tó ṣe bẹ́ẹ̀ tó ń rìn káàkiri orí ẹ̀rọ ayélujára níbi tí Emmanuela ti ń ṣe kíni, tó ti ń jó, tó ti wọ aṣọ kan tó ṣí itan rẹ̀ lẹ̀. Ẹ kúkú mọ̀ wípé màá rí màá sọ, òun ni ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ò lè rí kí wọ́n má sọ, torí pé àwọn nǹkan wọ̀nyí kì í ṣe torí èní, torí ọ̀la ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tẹnubọ ọ̀rọ̀ yìí. Gẹ́lẹ́ tí Emmanuela ṣe kinní yìí tán tó bọ́ sórí ẹ̀rọ ayélujára ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí lọ́tún, wọ́n sọ̀rọ̀ sí lọ́sẹ̀ wípé, "Ah ah, at this your age, kí ló dé tó ti ń ṣe irú nǹkan báyìí? Irú nǹkan báyìí ò tọ́ sí ẹ. Gbájúmọ́ ètò ẹ̀kọ́ rẹ, àti pé tó bá fẹ́ di gbajúmọ̀ ènìyàn láyé, jẹ́ kí àwọn èèyàn mọ̀ ẹ́ pẹ̀lú nǹkan tó dáa, kì í ṣe pẹ̀lú àwọn ìwà irú eléyìí. Kí ni Emmanuela gan ṣe tí wọ́n fi ń bẹnu àtẹ́lù? Ẹ wo fọ́nrán yìí náà.
Hold me back before me I go crazy. Time no dey, time no dey. If you leave me, my girl, I go crazy. You got me confused, my soul and spirit too. Make you tell me what you want, I go do. She you don't do me for do, me for do. Once upon a time, when I got away, shot like Kirikou, sweet like honey for Winnie the Pooh. Hold me back before me I go crazy.
Òun náà nìyẹn, ìjó tẹ rọra rí ráńpẹ́ yìí, fọ́nrán tẹ rọra rí ráńpẹ́ yìí, ó ti mú ọ̀rọ̀ ariwo dání lọ́pọ̀ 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 ìgbà láàrin àná sí èní. Emmanuela gan, òun gan wò wípé, àà, kí ni mo ṣe tí wàá fi di wípé gbogbo ọ̀rọ̀ yìí wọ́n fi ránṣẹ́ sí mi? Òun àwọn èèyàn kan tilẹ̀ sọ wípé, àà, ìwọ tó ń lọ sí ẹni ọdún 14, kí ló dé tó ṣe ń ṣerú nǹkan báyìí? Ó mà ti pé ẹni ọdún 18, kí ló dé? Wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí lọ́tún, wọ́n sọ̀rọ̀ sí lọ́sìn, wọ́n pè àkíyèsí àwọn òbí rẹ̀, wọ́n pè àkíyèsí Mark Angel sí irú nǹkan báyìí wípé o ò gbọ́dọ̀, ọmọ yìí, ọmọ yóò gbọ́dọ̀ wà lábẹ́ ìṣàkóso rẹ̀ kó máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nígbà tí ariwo yìí pọ̀ ní Mark Angel gangan fúnra lára rẹ̀, wọ́n á fi hàn yín. Tí ẹ̀ bá mọ ojú Mark Angel, wọ́n máa fi hàn yín dáadáa. Lówó náà bá jáde, kí ni Mark Angel sọ? Ó wá bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun gbà ní tòótọ́ wípé bí ó ṣe wà lábẹ́ ìṣàkóso òun, kò yẹ kí irú nǹkan báyìí kó jáde lápọ̀dọ̀ tiẹ̀. Ó ní òun fẹ́ sọ fún àwọn èèyàn wípé kódà òun ò mọ̀ sí fọ́nrán tó jáde yìí. Ká má fọ̀rọ̀ gùn, Mark Angel bẹ̀rẹ̀ sí ní rábàbà, ó ń bẹ̀rẹ̀ sí ní bẹ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó fi jáde, ẹ̀ máa rí, wọ́n máa fi hàn yín lẹ́gbẹ̀ẹ́ mi tí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ó fi ọ̀rọ̀ yìí léde láti fi tọrọ àforíjì lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti ṣe kọ́ tí a sì rí gbọ́ nínú èyí nínú àtẹ̀jáde tó fi léde. Ó ní, "I want to address a situation involving my child Emmanuela recent video that has been circulating on social media. Unfortunately, she innocently wore inappropriate clothing belonging," ẹ máa gbọ́, "belonging to one of her elder sister without our knowledge." Ṣé ń gbọ́? Posted it on her WhatsApp, ẹ máa bá mi bọ̀ o, on her WhatsApp status. But unfortunately, ẹ máa gbọ́ o, a few hungry adults who I believe should have done the right thing by calling to report the child's behaviour, considering that we consider a family friend.
Ṣé ń gbọ́ ibi tí ẹni tó gbọ́rọ̀ yẹn gangan jáde nìyẹn o. She downloaded the video and posted it on her own TikTok account without considering the child may have posted that video without fully understanding the consequences. The video was shared without my conscience or the consent of her. Ibẹ̀ yẹn wọ̀n dáadáa. Ó ní, "I take fully responsibility as a parent." Abala kejì nìyẹn. I sincerely apologize for any discomfort or concern that may have caused. I am addressing the situation with my child, emphasizing the importance of making responsible choices. Please understand that this was a mistake. Wọ́n ní kẹ́ gbà á gẹ́gẹ́ bí àṣìṣe. And I'm taking steps to ensure it does not happen again. Thank you for your understanding and support during the challenging time. Best, Mike Angel. Ẹ gbọ́ bó ṣe yànnà náà ròyìn. Ẹ wò ó, wọ́n ní status ní Emmanuela fi sí. Wọ́n ní kódà aṣọ tó wọ̀ yìí kì í ṣe tiẹ̀, ọ̀kan lára àwọn aṣọ ẹ̀gbọ́n ẹ̀ ni. Èèyàn kan tí ò rorí, tí ò ro làákàyè, ẹ má bínú pé mò ń lo àwọn ọ̀rọ̀ yẹn, tó yẹ kó pè àkíyèsí àwọn mọ̀lẹ́bí ẹ̀ wípé ilé ẹni la ti ń jẹ èkúté tó ní dodo. Gíní kan làwọn ará àta máa pè é, àmọ́dí aráalé máa pè é, wèrè lára àta máa pè é. Ó yẹ kó pè àkíyèsí àwọn Mark Angel àti àwọn èèyàn tó kàn lórí ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ọpọlọ ẹ̀ kò rò ó débẹ̀. Ó wá mú, ó download ẹ̀, ó wá fi sórí ẹ̀rọ ayélujára TikTok láti fi ṣe kíni, láti fi fa èèyàn mọ́ra tiẹ̀, láti fa audience mọ́dọ̀ tiẹ̀. Tí ó wá tán báyìí, nígbà tó wá jẹ́ ẹ lójú, nígbà tó wá di ohun tí àwọn èèyàn ń rí kiri kiri báyìí, kí ló wá fẹ́ gbà nídìí ẹ̀? Eléyìí lèmi fi ń sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé àwọn orúkọ báyìí káàkiri. Emmanuela náà, ìwọ náà lẹ́bí o, ó mo mọ̀ pé o lẹ́bí, owó náà dẹ́ mọ̀ wípé ṣé ká sọ pé ọmọdé ló ń ṣe ni? Ẹ̀bí gan wà lórí Emmanuela. Báwo ló ṣe máa ṣerú nǹkan báyìí? Ẹbí wà, ọmọ ẹ̀, ọmọ yìí ti ń lọ sí ọmọ ọdún 14, 14 years. Ó yẹ kó ti ní wisdom and the caliber of person you are in the society gẹ́gẹ́ bí celebrity. Ó mọ̀ wípé o ṣẹ̀ ń dìde bọ̀ ní àwọn àṣìṣe rẹ lọ́mọ máa wá kiri. Ó yẹ kó o ṣe kí ni, ó yẹ kó o sẹ́ńpẹ́ láwọn apá àbìkan nípa ṣíṣe àfihàn ara rẹ. Ṣùgbọ́n unfortunately, ẹ wo ibi tọ́rọ̀ náà wáyé dà báyìí. Mark Angel wá di ẹni tó ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n á gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, irú ẹ̀ ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde tí mo sì kà á fún yín. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò lọ́rọ̀ Mark Angel àti Emmanuela. Gbogbo bó bá ṣe rí lójú tiyín, ẹ̀yin náà fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ṣé lótìtọ́ nǹkan tó ṣe yìí dáa, àbí ọ̀nà kan wà tá tún lè fi bá Emmanuela wí lórí èyí tó ṣe yìí? Aṣọ tó wọ̀ yìí, àwọn kan tilẹ̀ sọ pé kò sí ohun tó ṣe aṣọ yìí, ó wà òkè, ó kàn jẹ́ pé bí lapses ẹ̀ ni, ó lè má wọ̀ òkè lọ́dọ̀ àwọn ẹlòmíì. Bó bá ṣe rí lójú tiyín, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ wò ó bó ṣe yẹ kó rí. Eléyìí ò gbọ́dọ̀ máa bá báyìí lọ. Òun ló mú kí Mark Angel tọrọ àforíjì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ṣe bẹ́ẹ̀ tó ti fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ jù. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Emmanuela. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dínú ẹ̀ á dòdìndé. Ní báyìí, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ má gbàgbé wípé ó ti pẹ́ tí Mohbad ti jáde kúrò láyé. Ní nǹkan bí ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ni Mohbad jáde kúrò láyé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló dẹ̀ ti jáde. Wọ́n mú àwọn afurasí márùn-ún: Naira Marley, Sam Larry, Sodiq Ayọ̀bámi, Spending. Wọ́n mú Ibrahim Owódùnní, ìyẹn ọ̀rẹ́ tímọ́tímọ́ Mohbad láti gba ìwé tí gbogbo èèyàn mọ̀ sí Prime Boy. Níbi ìtẹ̀síwájú ọ̀rọ̀ yìí, wọ́n gbónídúró Sam Larry àti Naira Marley, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Azeez Fashola, tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Wọ́n gbónídúró wọn, ṣùgbọ́n wọ́n ní kán máa yọjú lọ́sẹ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀ sí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ìwádìí ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé wá dé dúró yìí, ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó òun ló ti ń léwájú fún gbogbo ọ̀rọ̀ yìí ń pé justice làwọn fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Èyí ló mú wọn lọ síbo, ló mú wọn lọ sí ilé ẹjọ́ coroner ní ìlú Ìkòròdú, níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ lọ́tún, gbẹ́jọ́ lọ́sẹ̀. Ibi tọ́rọ̀ yẹn dúró dúró báyìí ni mo ní kí n mú wá fún yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lára àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣekú pa Mohbad, Sam Larry, Naira Marley náà wà ń bẹ̀, Azeez Fáṣọlá. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, Naira Marley ó ti wá fi ẹ̀sùn kan Ìyábọ̀ Òjó wípé òun gbọ́dọ̀ gba owó rọ̀gbùrọ̀gbù lọ́wọ́ rẹ̀ látàrí pé ó bà òun lórúkọ jẹ́, defamation of character, wípé ibo ni evidence rẹ̀ wà, kí ló lè fi ìdí ẹ̀ múlẹ̀ pé ó ká òun níbi tóun ti ń ga Mohbad mọ́lẹ̀, òun ṣekú pa á. Eléyìí ni àwọn ọ̀rọ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tí agbẹjọ́rò fún Naira Marley tí ó gbé jáde fún gbogbo àwọn èèyàn. Wọ́n máa bá mi fi hàn yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jáde. Ẹ máa rí orúkọ ẹ̀, kì í ṣe pé ẹ ṣe ń pé orúkọ Ìyábọ̀ Òjó gangan òun ló wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé ohun tí wọ́n máa ń béèrè nínú ọ̀rọ̀ náà, òun ni nǹkan tó ní ṣe pẹ̀lú owó rọ̀gùrọ̀gù. Màá kọ̀ mẹ́nuba ibi tó ṣe pàtàkì bẹ́ẹ̀ níbi tó ti béèrè owó. Ó ní òun ń béèrè fún ₦500 million damages for the libel in respect of words published of and concerning the client Azeez Fashola. A máa bá mi fi hàn yín, ẹ bá mi sún kúrò bẹ́ẹ̀. Ibi tó wọ́n kọ̀ tó ti kọ 500 yẹn gangan ni mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn rí. Ibẹ̀ gangan ló ti wọ́n ní number one, òun fẹ́ owó. Number two, public apology òun lòun fẹ́ lórí ọ̀rọ̀ yìí, wípé gbogbo àwọn kan wọ̀nyí lòun fẹ́ jẹ́ kí Ìyábọ̀ Òjó kó lọ ṣe. Ẹ rí bí yóò ṣe ń lọ. Tẹ bá bá mi sun àbí kẹ rí abala kejì, ẹ máa rí point yẹn gangan tó sọ pé number one, 500 lòun fẹ́ gbà. Number two, public apology. Mo ń tẹnu wọn fún yín kẹ́ lè mọ ohun tí Naira Marley ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n lẹ́yìn yẹn tí gbogbo eléyìí jáde, táwọn èèyàn mọ̀ pé ìyá Naira Marley ti gbéná wojú Ìyábọ̀ Òjó wípé òun fẹ́ owó lọ́wọ́ rẹ̀, ní ọmọ Ìyábọ̀ Òjó Priscilla lòun náà bá dá sí ọ̀rọ̀ náà. Ó bá fi àtẹ̀jáde tiẹ̀ náà, ó bá fi léde fún gbogbo àwọn èèyàn láti rí wípé ìwọ àti ta ni wájú ta ni ló fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe olùdásílẹ̀ Marlian Records, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Azeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley. Ó ní the audacity. Ẹ lè wò dáadáa o, tẹ bá rí bọ́n ṣe fi mú jáde yẹn, ẹ máa rí pé account it is Prissy. Ẹ rí orúkọ yẹn dáadáa, kó má dàbí pé àwọn èèyàn kan. Ẹ rí pé account ọmọ Ìyábọ̀ Òjó gangan, ẹ ti rí dáadáa, ẹ máa gbé òun gangan ló ní account. Ọ̀rọ̀ tó lè fi síbẹ̀ òun ni mo fi ń sọ ọ́ di mímọ̀ fún yín pé the audacity, you want to sue question mark. Sue who? Lamao ló bá rẹ́rìn clowns. Ó ní the case you have in court for the boys catalog and unpaid royalty you have you have you finished that? Have you finished that one? You want to sue who when they are legit video and evidence of you and your gang steadily bullying that young man before he died? Dey play. Nigerians, why all amaze me sha, but like I will say no to celebrity would gbogbo àwọn kan bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ ni wípé ó ti ọmọ Ìyábọ̀ Òjó ó ti gbéná wojú Naira Marley bí Naira Marley ṣe gbéná wojú ìyá rẹ̀ ń pò ń fẹ́ pè lẹ́jọ́. Ẹ dẹ̀ má gbàgbé o, Naira Marley sọ pé ọjọ́ 7 lòun fún Ìyábọ̀ Òjó láti gbé ìgbésẹ̀ lórí ìwé tóun fi pè lẹ́jọ́ yìí, bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa pàdé nílé ẹjọ́. Priscilla òun náà bá dá sí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé wípé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nígbà kan nígbà tí ọ̀rọ̀ yìí ṣì ń lọ, Ìyábọ̀ Òjó jáde sí gbangba wálé. Ó ní àwọn ìgbà kan òun máa ń rán àwọn ọmọ òun lọ sí ọ̀dọ̀ Naira Marley, tí Naira Marley máa ń pò nǹkan pọ̀ mọ́ oúnjẹ àti ohun mímu fún àwọn ọmọ rẹ̀. Lára àwọn nǹkan tí Naira Marley kọ sínú ẹ̀sùn tó fi kan Ìyábọ̀ Òjó nìyẹn, àti pé ó sọ pé òun lòun pa Mohbad. Ibo làwọn ẹ̀rí àrídájú yìí wà? Àwọn kan wọ̀nyí ló ṣe bẹ́ẹ̀ ló pọ̀ dáadáa tí wọ́n kó sínú ìwé tí wọ́n fi pe Ìyábọ̀ Òjó lẹ́jọ́, tí ọmọ rẹ̀ Priscilla náà fi dá sí i. Ní báyìí, àwa mọbi tó fẹ́ parí sí o. Ọ̀rọ̀ ní di ọ̀rọ̀ mi gbọ́ lẹ́rù. Ìyábọ̀ Òjó versus Naira Marley lọ̀rọ̀ wà báyìí báyìí lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ sì mọ̀ wípé ibi tá à ń lọ ó sì jìnnà, àti rí autopsy, wọn ti ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad èyí tó ń jà rànyìnrànyìn lọ́wọ́. Ṣùgbọ́n èyí tó tún wá wọlé dé báyìí òun ni ibi tí Naira Marley ti gbéná wojú Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà máa já sí. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, ẹnìkan lára àwọn gbajúgbajà tí wọ́n máa ń gbórí ẹ̀rọ ayélujára pidán, Tí wọ́n máa ń sọ tiwọn lórí ọ̀rọ̀ yìí. Ẹni yìí gan kò dákẹ́ látìgbà tí ọ̀rọ̀ Mohbad yìí ti ṣẹlẹ̀. Ó wá sọ ọ̀rọ̀ kan nípa ti ọ̀rọ̀ à ń gbéná wojú ara wa yìí láàrin Naira Marley àti Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ tó dá sí. Ẹgbọ́n ohun tárákùnrin yìí sọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀lẹ́ báyìí.
All right, so I woke up to the news. I saw this. Naira Marley slams Iyabo Ojo a lawsuit of 500 million. As that she apologized. You understand? When I went to the comment section, I was not surprised. A lot of people insulting him and all that. Well, I know we are very sentimental in this country. It is not a big deal. You understand? Iyabo Ojo was actually talking like she has a lot of evidences. So this case should be a slam dunk for her. All Iyabo Ojo has to do is to provide evidences. You understand? She said the boy dey use jazz. Say the boy dey use jazz, diabolic powers. Say the boy drug her children. It's a simple case. All you have to do is provide evidences. No be say one or two things. Now, Nigerians here, let's take sentiment out of this picture a little bit. This thing, and let's tell ourselves the truth. From the starting of this case, if you remember vividly well, Instablog said it was ear infection that by Mohbad. Bah, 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 bah. I don't know how Naira Marley's name came up. Of course, I saw the video of where Mohbad said if anything happens to him, they should own Naira Marley and Marlian music. Of course, Mohbad dropped a lot of write-up on Twitter, pointing hands towards the Marlian record. So it is very fair to suspect the Marlians. But the whole people that were around Mohbad as at the period, nobody said anything. They let everybody said it was Naira Marley and Sam Larry that actually pied the boy. But at the end of the day, when they decided to talk during the coroner inquest, none of them, and I repeat, none of them mentioned Naira Marley and Sam Larry's name on the day the boy died. None of them. Not even one person. Not even one. My question is, while everybody was shouting Naira Marley and Sam Larry, why didn't these people come forward to say that, no, this thing didn't happen, this thing didn't happen? But during the coroner inquest, they said there was a fight. That that fight with Prime Boy, it led to this one, and then they now went to go and call nurse. Do you understand? So during the coroner inquest, Naira Marley did not come out. Why didn't they come out at some point when everybody was shouting Naira Marley and Sam Larry? Why didn't they come out to say, no, it's not Naira Marley, it's not Sam Larry, there was a fight? It is pretty obvious that these people were trying to hide the truth. Do you understand? For me, yeah, wetin dem talk say kpai Mohbad, no be wetin kpai Mohbad. Yes, even that fight with Prime Boy, yeah, I'm not going to take it. But then again, that's their business. The real justice, you people have used sentiments to bring it down because a lot of you feel like, okay, yes, this one, if you do this one, and she's mourning, the father this, the mother this. You understand? I said it before. I said Mohbad can never get justice because of how you people sentimentally carry that case. I can still not understand up to today how Nigerians were able to blame a secondary suspect over a primary suspect. Somebody kpai, you say make they leave all the people where they 72 hours with them, make they go carry person wey no dey. And up to today, I can never understand how you people did that thing. And if you people successfully carried it on, I can never understand. I can never understand. So as for Naira Marley, saying that, okay, they don't accuse you. If Naira Marley was in Nigeria, they for lynch him, they for burn him house, they for do him a lot of things. Because that period, a lot of people online, they didn't know that there was a fight with Prime Boy. They didn't know that they called the nurse from Cotonou. They didn't know a lot of things. No, no, no. Let's be honest with ourselves here. More tell ourselves the truth. A lot of people online don't know all these things say it happened. Not until later. Instablog say ear infection. Every other people did it. Nobody made mention that he fight with a friend. For as a matter of fact, Prime Boy self was free. Even do music. Prime Boy even do music for outside for Mohbad. He had a lot of time. Nobody said anything. But when the thing can't choke them for truth, they can't release the truth. That tells you that these people were trying to hide the truth. So I don't blame Naira Marley. Now, coming to Naira Marley, yeah. The coming to the people saying Naira Marley, Naira Marley, me, I dey like facts. Like I said, up till now, nobody has presented the video evidence when Naira Marley touched the boy. Do you understand? Nobody has presented the video where Sam Larry touched the boy. Sam Larry almost did, but he didn't. That's number two. Now, you see why they talk about video evidence. We say, as I did like this, I don hear big rumor say I be gay.
You understand? Sometimes I ask myself, say, how this kind of rumor take strong like this? And it's strong. You no provide evidence. You understand? Where I go knock man before, no. Nigerians wey dey talk about Naira Marley, just provide evidence. Iyabo Ojo does not have anything to fear. All she has to do is provide evidence. That's all. She provide evidence, she can go. And then she can even counter sue when she provide the evidences. She can counter sue him. You understand? But Naira Marley, you dey forget K Solo. You understand? K Solo did here, especially K Solo. He said you cannot tell him that you don't have hand in what by that boy. So you have to go for K Solo too. You understand? And Iyabo Ojo, this is not a big case. I for tag you, but you don't already block me. So I don't know why you block me. Me and you, they do. Now you start. Me come start now. Like they don't send you video tire now. You don't vex block me. I hear say you go UK. Congratulations. Have a lovely flight. Come back and defend yourself or defend yourself, then counter sue Naira Marley, okay? Since you have evidence.
Ọ̀rọ̀ tó bá kọjá ẹkún, ẹ̀rín la fi ń rín. Ẹ̀rí ọ̀rọ̀ tí arákùnrin yìí tó sọ kalẹ̀ lórí bó ṣe rí lójúwòye rẹ̀ nípa ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láàrin Ìyábọ̀ Òjó àti Naira Marley. Ṣe rí mi ìbá ní kí ẹ bá mi fi ọgbọ́n àgbàgbé ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Eléyìí á ṣèrànlọ́wọ́ fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ lẹ́ẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn á ṣèrànlọ́wọ́ ni mo ní kí n ṣe mi kí n wá fún yín láti bá mi gbé yẹ̀wò kẹ́ lè rí. Ẹ má wàá gbàgbé pé Ìyábọ̀ Òjó nìkan kọ́ ni Naira Marley fi ẹ̀sùn kan. Kódà ìwé ìròyìn tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, Punch, Naira Marley náà gbiná wojú wọn wípé àwọn náà wọ́n pẹ̀lú àwọn tí wọ́n sọ fún àwọn èèyàn pé òun wà lára àwọn tó ṣekú pa Mohbad. Ibi tọ́rọ̀ yìí máa já sí, ẹ dẹ̀ má gbàgbé, mo sọ fún yín pé ọmọ Ìyábọ̀ Òjó, Priscilla, òun náà ti dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ yìí ti ń bá kan bọ̀ o. Ẹ jẹ́ ká wo ibi tó máa yọrí sí. Ẹ má gbàgbé apology, owó ₦500 million ní Naira Marley ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ó bà òun lórúkọ jẹ́. Ọjọ́ 7, ìgbédéke ọjọ́ 7 ní agbẹjọ́rò Naira Marley fún Ìyábọ̀ Òjó. Ọjọ́ 7 náà á pé. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn náà. Ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín. Èmi náà máa wá, ẹ̀yin náà dẹ̀ ni máa bá láyọ̀ àtàláfíà nígbà tọ́jọ́ 7 bá pé, nígbà tá a máa gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Naira Marley àti Ìyábọ̀ Òjó tó ń jà rìnrìn báyìí. Ẹ máa jẹ́ ká parí ẹ̀ síbẹ̀. Iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má gbàgbé, a ṣì ń retí autopsy, DNA lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ ni mo ní kí n mú wá fún yín. Ẹ jẹ́ ká wá lọ síwájú. Ẹ jẹ́ ká sọ ohun tí ó kàn lórí ètò Lágbo Òṣèré. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, ó kù ó kù nìbọn ró. Ibo lọ́kàn, ibo la tún fẹ́ yà sí lórí ọ̀rọ̀ Lágbo Òṣèré? A tálágbára méjì bá ń jà, tẹ́rin méjì bá ń jà, koríko bẹ́ẹ̀ la máa foríko. Tọmọdé ò bá bá tàn, dandan lá bá àrọ́bá. Àti pé kí ló ń ṣẹlẹ̀ gangan lágbo àwọn onífújì? Ṣe bá sọ pé ìjà ti parí ni, èwo tún wá ní ohun tó ń ṣẹlẹ̀ tó mú kí ọ̀rọ̀ tó ti lọ rodò lọ́mọ́mí kó tún jẹ́ pé òun ni àwọn èèyàn kan tún wú jáde? Eléyìí tí mo fẹ́ mẹ́nubà, òun ló ní í ṣe pẹ̀lú Alhaja Modinat Ashabi, aka Barimade, ọmọ àbúrò Barrister Síkírù Àyìndé Barrister. Òun ló bí Barimade o. Ẹ̀yin èèyàn má máa ṣì gbọ́ o wípé Barrister ló bí ẹ. Àbúrò Síkírù Àyìndé Barrister, òun ló bí Barimade o. Ibi tí ọ̀rọ̀ ti wá kàn gbọ̀ngbọ̀n òun níbi tí Barimade yìí, Alhaja Modinat Ashabi yìí, ti sọ̀rọ̀ kùn, ó sọ̀rọ̀ kan, mi lè sọ pé ọ̀rọ̀ kùngbákùngbé ni, àti wípé mi ò wá lè sọ bóyá nǹkan tó sọ yìí ó ṣojú ẹ̀ nígbà náà, tó fi sọ wípé olórí ọmọọba Ìjẹ̀bú, Máyégún of Yorùbá land, King Wasiu Ayinde Marshall, ó sọ pé òun gangan ní faṣọ fún Barrister nígbà ayé rẹ̀. Ó sọ débi tó wípé ó tún tẹnumọ́ pé Wàsíù Àyìndé Marshal tó pera rẹ̀, ṣèbí wọn náà ló jẹ́ alágbàfọ̀ fún bàbá wa Síkírù Àyìndé Barrister. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ òkèrè ni, tí ò bá lẹ́kan ádì kan, àti pé bó ṣe kọjú sẹ́lòmíì ó yàtọ̀ sí bó ṣe kọjú sẹ́lòmíì. Ọ̀rọ̀ yìí ó wá fẹjú o. Kódà Saheed Òṣùpá ó dá sí ọ̀rọ̀ náà. Ìbéèrè mi ni pé ṣé Saheed Òṣùpá, ṣé ó ti ní K1 nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní, àbí Nǹkan kan ó wà nínú ọ̀rọ̀ yìí tó fẹ́ dabarú mọ́ mi lójú, ṣùgbọ́n bí mo ṣe ń ṣàlàyé fún yín yìí, ó dà pé ìmọ́lẹ̀ ó ń tàn sí ọ̀rọ̀ náà. Ẹ má yẹ kí n bọ́ òpó lọ lé olóró, ẹ má jẹ́ kí n da yín lágara rọ̀. Ṣùgbọ́n ohun tó wà nílẹ̀ báyìí ni pé ẹni tí ń ṣe Bàrímádé ó ti sọ̀rọ̀, ẹ̀yin lóhùn tó bá sì jábọ́ báyìí kò tún ṣe kó mọ́. Ó sọ̀rọ̀ dálẹ̀ King Wasiu Ayinde Marshall oa, ó dẹ̀ fi sọ̀kò ọ̀rọ̀ padà sí kí Saheed Òṣùpá tó wá dáhùn. Kí ló ṣokùnfà nǹkan yìí dandan? Kí ló ṣe é? Kí ni ohun tó ti ẹ̀yìn ọ̀rọ̀ alágbàfọ̀ ló jẹ́ fún bàbá mi? Kí ló ti ẹ̀yìn ẹ̀ yọ? Ẹ wo fọ́nrán yìí ká ṣàlàyé ẹ̀ dáadáa.
Bàrímádé bá ní alágbàfọ̀ bàbá òun ni èmi, ṣé Núrù bàbá ẹ̀? Bàrímádé bá ní alágbàfọ̀ bàbá òun ni èmi, ṣé Núrù bàbá ẹ̀ àbí Síkírù? Torí Núrù ọ̀rẹ́ mi ni Núrù bàbá ẹ̀, bàbá tiẹ̀ Núrù tó jẹ́ àbúrò fún olóògbé Dr. Síkírù Àyìndé, ọ̀rẹ́ tèmi ni. Èmi dìde lórí bẹ́ẹ̀dì fún Ìyábọ̀ ìyá tiẹ̀, ìyàwó Núrù, nígbà tó ń bí àwọn ni. Bí ráìsì bá ń pàkúta kò tọ́ sẹ́nu aláàárù Mọ̀dínà. Ṣùgbọ́n
Ohun tó ṣẹlẹ̀ láàrin Bàrímádé àti Wàsíù Àyìndé K1 The Ultimate náà ni Wàsíù Àyìndé ń sọ̀rọ̀ lé lórí yìí, lórí pé Bàrímádé pè ní alágbàfọ̀ bàbá ẹ̀. Ọ̀rọ̀ tó lágbára ni ọ̀rọ̀ yìí, àfi kẹ́ ẹ gbọ́ délẹ̀.
Àbó òun ń ṣayé, kò ṣafẹ́, kò ṣayé. Ó sọ pé ìyá òun àti bàbá òun bọ́n ṣe rí rèé ni. Torí ọmọ tó wọn bá kọ́ nínú ilé, ìwà burúkú ló máa wù tó bá dé ta. Tí n bá jágbà alágbàfọ̀ fún olóògbé Dr. Sikiru Ayinde Barrister, mo máa ṣe oríire o, torí pé mo jẹ́ alágbàfọ̀ fún aṣíwájú mi nìyẹn. Ìyẹn já sí pé gbogbo nǹkan tí wọ́n fi ń wá ọjọ́ dáadáa lọ́la ni mo fi wá ọjọ́ dáadáa níwájú àwọn.
Àti ṣín àti kòlò àtọ́niwàràkà, gbogbo wọn pátá ọmọ olódò ni wọn. Àtọ́ka àtọ́ka ẹrú olóko làwọn méjèèjì. Ṣẹ́rí gbogbo wa, àti Wàsíù Àyìndé o, àti Bàrímádé o, àti Wàsíù Àlàbí o, àti Màláíkà o, gbogbo olórin pátápátá tó sórí rẹ̀ níṣẹ́ fújì, ọmọ Barrister ni wa o. Èmi ò mọ tó wà láàrin Barrister àti Kollington o, kò kàn mí o. Àmọ́ gbogbo olórin tó sórí rẹ̀ ní fújì, ọmọ Barrister ni wọ́n. Ẹ jẹ́ kí n sọ pé ọmọ Barrister àti Kollington ni wọ́n, kí n má fari apá kan dá kan sí. Kò yẹ sìn tí Barrister wa wà láyé, kò sí láyé o, bàbá anybody ló sì jẹ́. Àmọ́ ṣe rí púpọ̀ náà àwọn àgbàlagbà wa, wọn mọ̀ pé orílẹ̀-èdè ti máa ń bàjẹ́. Orí tẹ́bá rẹ̀ já sílẹ̀, tẹ́bá gbé sínú bí kan tẹ́lẹ̀ tọ́jú ẹ̀, tẹ́bá fẹ́ mọ̀ pé jáde ti bàjẹ́, bí orí ni. Tí àwọn tó bá ti jẹ́ olórí ò bá ti ṣe tó tọ́kọ́ máa ń ṣe nǹkan ẹ̀ máa bàjẹ́ díẹ̀díẹ̀. Ó dẹ̀ máa ń da ká máa tún nǹkan ṣe ni, kò da ká máa ba nǹkan jẹ́. Torí àtúnṣe tẹ́ ń wò yìí, òun ló ṣaṣọ di gbogbo tẹ́ everybody ń wọ̀, tí gbogbo ayé ń wọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá máa ṣọ tiẹ̀, àwọn òpè jẹ́ kó tuntun ṣe kó yàtọ̀ sí nǹkan tí lágbájá ti ṣe tẹ́lẹ̀, ló fi lóríṣiríṣi aṣọ tí gbogbo ẹ̀ ń wọ̀. Àtúnṣe ó dájú pé máa ronú pé òun fẹ́ ba nǹkan jẹ́ lọ. Òye sì nítorí kan nínú tó ṣẹlẹ̀ ni pé asínwó ajá ò ṣe é sọlé.
Ọ̀rọ̀ Yorùbá tó lágbára náà lẹ gbọ́ lẹ́nu Saheed Òṣùpá yìí. Ó sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ láàrin
Tí wọ́n bá fajá tó jẹ́ asínwó ajá sọlé, ó máa bú ẹbú ẹ̀jẹ̀ ni, àtọmọ onílé àtọmọ àlejò, á máa bú gbogbo èèyàn jẹ ni. Torí pé àgbàlagbà tó bá wà nílé ayé yìí tó jẹ́ pé àdáni kan jẹ ló ń ṣe, àwọn Yorùbá máa ń pè wọ́n sọ pé àgbà tó jàjẹ́ wẹ̀yìn ló máa rúgbà ẹ̀ fún ara ẹ̀ délé. Ẹn tó bá fẹ́ kàn máa pọ́n lé, a máa ṣe dáadáa sáwọn ọmọ kéékèèké, kó sì bá máa wo àdáni kan jẹ, a máa wá gbogbo nǹkan máa yà pé tèmi nìkan ni kò jẹ́, èmi mo láyé, èmi mo lọ́run, èmi mo ní sámà, èmi mo ní kékeré kan. Tó bá ń ṣe bẹ́ẹ̀, kò sẹ́ tó lè pọ́n ilé, kò sí èèyàn tó lè pọ́n ilé, kò sí èèyàn tó bá fẹ́ rà pọ́n ilé tó máa ta fún. Wọ́n gbówó lẹ̀, ìwọ nìkan ló náà jẹ gbogbo tó yẹ káwọn ẹ̀ ṣe dáadáa, ìwọ nìkan ló ń dúkò ti dáadáa tó fẹ́ kẹ̀kẹ́. Alágbà ọmọ ẹ̀kẹ́ kò mọ́kùn onílé kọ́lé tán, alágbà fẹ́ kẹ̀kẹ́kẹ́. Oyè sì n tó ṣẹlẹ̀ yẹn kò kéré, mi ní fi taratara dá sí tó gbọ́ ọ̀rọ̀ àṣìṣe jẹ́ bàbá tèmi, mo ṣe ń dá sí ọ̀rọ̀ yẹn, àti Bàrímádé jẹ́ àbúrò tèmi. Gbogbo tó ń sọ pé Òṣùpá kìnìkan kì í ṣe bí Barrister, ẹjọ́ Ìbàdàn yàtọ̀ sí Jẹ̀bú. Gbogbo tó bá ti jọ́ ọmọ Ìbàdàn, ìkan náà ní Ìbàdàn, gbogbo Ìbàdàn jẹ́. Èyàn kan lè wá láti ibìkan kan máa sọ pé òun ni ọmọ ẹni tí ò kì í ṣe aráàlú ẹ̀ bá náà yẹn tán. Kò yẹn sìn kókó ọbẹ̀ ni.
Sọ fún yín yẹn, àgbàlagbà tí yóò bá yí mọ̀ pé ọbẹ̀ òkí mi ní kó àgbà, gbogbo tọmọ kékeré bá ti ṣe kí wọ́n fi ṣoṣù fún padà, ó níwà tó lè wù sáwọn kékeré tó máa fi máa fún ẹ lápọ̀nlé. Èyí ó fagídí gbà pọ̀nlé lọ́wọ́ yàn. Ayé àtijọ́ kan la wà táwọn òòṣà, táwọn Ṣàngó àtàwọn Ògún tó ẹgbẹ́ wọn bá bẹ́ níyẹn lẹ́nu gbọ́dọ̀ máa respect wọn. Kò sí ìyẹn mọ́ láyé tàwa yìí. Ntẹ́yìn bá ṣe lèèyàn máa gbà. Kò yẹ yín sìn bó ṣe yẹ kó rí nìyẹn. Tó ní làbàtẹ́ ní àti súnké ìgbé kò ṣẹ̀yìn òrìṣà. Ìyẹn mo fẹ́ kí àwọn tó jágbàlagbà nínú iṣẹ́ yìí máa mọ̀ láti súnké ìgbé kò ṣẹ̀yìn òrìṣà. Tó ní làbàtẹ́ wà lóhùn kó ló làmọ̀ tó ló láti kú. Ṣé tó agbóró là ló kọlà sọ́lẹ̀ parẹ́ ni? Ẹ jẹ́ ká yọ ẹ kúrò kúrò ẹ̀kọ́ yẹ ẹ̀kọ́ kọlà, ẹ yọ ìlà kúrò lórí ẹ̀kọ́ kọlà, ewúrẹ́ kọlà fún. Ok, wọ́n tó ẹ̀ tá à ń sọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kọlà bíbélì ẹ̀kọ́ tí mo ṣàlàyé fún yín bóyá jẹ́ yẹn. Tí kì í tọpẹ lówó kòkó yè lọ́sọ̀ kòkó di igi owó. Ẹ bá ń bèrè lọ́wọ́ kòkó fúnra rẹ̀, kókó igi wo ló dàgbà lábẹ́? Sọ fún wa ká gbọ́. Igi wo ló gbé látàbẹ́ tiẹ̀ wọ kòkó? Bẹ́ẹ̀ bí ṣe bá sọ̀rọ̀ tèmi bí àgbàlagbà ni ẹ̀ tó bá yẹ kó yẹ, tó bá dẹ̀ yẹ kó bá yẹ. Asínyà ajá ò ṣe sọlé.
Ẹ rí báyìí, ọ̀rọ̀ di nǹkan. Ibo la ti fẹ́ já sí báyìí? Ibo la ti fẹ́ já sí? Ibo la tún fẹ́ já sí? Ọ̀rọ̀ yìí ó tún fẹ́ máa fẹjú kẹ̀kẹ́ báyìí o. Ta ló tún fẹ́ bá wa dá sí i? Àti à ń gbàdúrà kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó kúrò lágbo fújì. Ìgbà wo la ṣe parí ìjà tán tíru eléyìí tún wá ń jáde? Kò yẹ ká máa gbarúfẹ́ àwọn nǹkan wọ̀nyí láàyè. Mo ṣe bí mo rántí wípé K1 ó wà ní ìpẹ̀bí nígbà tí Saheed Òṣùpá lọ kí ń bẹ̀. Ṣé a máa sọ pé lásán nìyẹn ni? Ṣé a máa sọ pé ojú ayé lásán nìyẹn ni? Àbí ọ̀rọ̀ yìí ó kọjá ohun tá à ń lérò ẹ̀ ni? Torí Bàrímádé sọ tiẹ̀, ó tako K1 the Ultimate. Ultimate òun náà dá tiẹ̀ padà, Wàsíù Àyìndé. Saheed Òṣùpá dá sí ọ̀rọ̀, ó ní òun ò rí sí ọ̀rọ̀ tí wọ́n sọ, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà láti máa fi kéré Barrister lòun fi gbà dá sí ọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gún mì. Ìgbà wo la fẹ́ ṣe léyìí dà lágbo fújì? Gbogbo ẹ̀yin àgbààgbà, àwọn àgbààgbà náà dà, wọ́n ti lọ. Ẹ jẹ́ kí a pera wa pọ̀, ẹ jẹ́ ká jókòó, ká ṣàlàyé fúnra wa ní tùbínùbí. Kò yẹ ká gbọ́ ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ jẹ́ ká parí ẹ̀. Ẹ má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n tún fẹ́ jẹ́ kí ìjà bẹ̀rẹ̀ lágbo fújì, ẹ má jẹ́ kí wọ́n tún ráyè láàrin wa. Ẹ̀ ń wò pé èmi náà ṣé èmi náà ń kọrin fújì. Ẹ̀ ohun tó bá ti dé bá ojú, ó ti dé bá imú náà nìyẹn. Gbogbo ọ̀rọ̀ yìí ó ti ń fẹjú o, la fi tètè ní ká mú wá kó tó fẹjú báyìí lọ. Ẹ dákun, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó ṣe kí ni, kó ṣe bẹ́ẹ̀ kó parí síbẹ̀. Àbọ̀rọ̀ máa tún máa dára wọn lóhùn lábẹ̀rẹ̀ sí rìn kiri, á bẹ̀rẹ̀ sí ní fẹ̀ jù kẹ̀kẹ́ jù báyìí lọ. Ẹ wò ó, ẹ dákun, ẹ bá wa ṣe àtúnṣe. Eléyìí tí ọpọ́n súnkàn tẹ́ ẹ fẹ́ wò báyìí, òun ni wípé ó dáa ká máa gbé àṣà Yorùbá lárugẹ. Hey, Táyéṣe of London, mo kí ẹ bó ṣe ń gbé àṣà Yorùbá lárugẹ ní ilẹ̀ òkèèrè àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ṣe pé ọba kan ní ìlú Ẹdẹ, Ẹ̀tìmí ti ilẹ̀ Ẹdẹ, ọba Dókítà Murudeen, bó ṣe pè wọ́n láti wá kópa níbi sinimá rẹ̀. Ọba yìí jẹ́ ọba kan tó ṣe bẹ́ẹ̀ tó ní ohun tó nítumọ̀ ní ilẹ̀ Yorùbá. Ọba Dókítà Munirudeen Adéṣọlá Lawal, ẹni tí Ọlárẹ̀wájú Ṣàràfà Táyéṣe of London tó pè, ẹni tó ní òye kan tó ṣe gbòógì, Tìmí ti ilẹ̀ Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Tìmí ti ilẹ̀ Ẹdẹ. Ọba yìí jẹ́ ọba oníwà ìrẹ̀lẹ̀ tó nífẹ̀ẹ́ láti máa ṣe kíni, láti máa gbé àṣà Yorùbá lárugẹ débikébí.
Ọba yìí jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, tí ẹbí tará, tìyàwó tìyàwó, láti dáhùn ìpè tí Sharafa Táyéṣe of London tó fi pè é wá láti wá kópa níbi sinimá kan tó ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi máa gbé àṣà Yorùbá lárugẹ. Inú mi dùn, ayọ̀ mi kún wípé áá, ṣé àwọn èèyàn tí wọ́n sì ń gbé àṣà Yorùbá lárugẹ wọ́n sì wà lókè erùpẹ̀? Torí pé gbà míì, àwọn èèyàn ti sọ ayé yìí, wọ́n ti sọ ayé dayé ọ̀làjú tán, wọ́n ti ń fojú ègbò tẹ́lẹ̀. Kódà ọmọ mi, English ní kura, English ní kura, kò gbọ́ Yorùbá kan mọ́. Ó tẹ̀ mú mi rántí ibi kún mo rí fọ́nrán kan tí ajìjàgbara, ìyẹn Sunday Igboho, òun náà òun rí fọ́nrán yẹn, ibi tó ti ń sọ fún ọmọ rẹ̀, òun kọ́ ọmọ rẹ̀, òun kọ́ ní oríkì. Ìgbà tí mo rí, inú mi sì dùn wípé lótìtọ́ àti lódodo, ọmọ Yorùbá gidi ni Sunday Igboho, bó ṣe ń kọ́ ọmọ rẹ̀ ní èdè Yorùbá. Eléyìí ló ní kèmí náà mú wá fún yín wípé Táyéṣe of London òun náà ṣe bẹ́bẹ́ o. Ó ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ theatre art kan ní ìlú òyìnbó láti máa fi ṣe ìgbélárugẹ èdè Yorùbá. Nínú ìpinnu ẹ̀ yìí ló ti fi ìwé pe ọba Tìmí ti ilẹ̀ Ẹdẹ láti wá kópa níbi sinimá tí òun ń gbé jáde. Kì wọ́n ṣọba nìkan ló pé, àtìyàwó wọn ni wọ́n jọ lọ síbi shooting movie yìí. Ẹ gbọ́ ẹnu ọlọ́fà láti ń gbọ́ bọ́tá. Ẹ gbọ́ ohun tí Táyéṣe of London, ohun tó sọ, kí ló sún dédìí ìgbésẹ̀ yìí? Ọ̀rọ̀ pọ̀ o, ẹ gbọ́ ohun tó sọ.
Orúkọ mi ni Ọlánrewájú Sharafa tí gbogbo ayé ń pè ní Táyéṣe of London. Ìlú òyìnbó ń bí ni mò ń gbé, ṣùgbọ́n ọmọ bíbí ìlú Ọ̀ṣun ni mí. Yunifásitì ni mo ti ń kọ́ wọn ní ẹ̀kọ́ níbí báyìí nílùú òyìnbó. Nígbà tí a bẹ̀rẹ̀ iṣẹ́ kí a máa gbé àṣà Yorùbá lárugẹ nílùú òyìnbó, n tó jẹ́ abẹ̀rẹ̀ ẹ̀ ni wípé ìgbà tí èmi fúnra mi rí pé àwọn ọmọ tá a bí, wọ́n fẹ́ẹ́ lè máa mọ̀ pọ́mọ Nàìjíríà làwọn, òun la fi bẹ̀rẹ̀ ilé iṣẹ́ tá à ń pè ní Táyéṣe Academy of Art and Culture. Ìgbìyànjú kí àṣà Yorùbá má parun, òun ló jẹ́ ká gbà á lérò wípé àfi ká ṣe eré yìí, ló jẹ́ ká gbé sinimá jáde. Sinimá náà là ń pè ní Ẹbí Táyéṣe. Ṣe rí nínú sinimá yìí, òun náà láti gbé His Royal Majesty dìde, ìyẹn Tìmì of Ẹdẹ àti àwọn olórí wọn méjèèjì, wípé káwọn náà kópa níbi kí àṣà Yorùbá kó má parun.
Orúkọ mi ni Ọba Dr. Munirudeen Adesola Lawal, Lámínísà àkọ́kọ́ Tìmì ti ilẹ̀ Ẹdẹ ní Ọ̀ṣun State ní Nàìjíríà. Nínú ọmọ tí ó yanjú, tó jẹ́ olólùfẹ́ ààyè yìí, tó jẹ́ olólùfẹ́ Yorùbá, tó wá ka àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá tó dìímú, òní Sàràfà jẹ́. Bí irú rẹ̀ bá wá ń ṣakitiyan láti gbé àṣà lárugẹ, tó jẹ́ pé àwọn ọba gan ni a wà ní ìgbọ́nu ká mójútó àṣà, tá a tó wá rẹ́nìkan tó bá wa gbé nígbọ̀nwọ́, inú èèyàn ó dùn láti dìde sírú ẹni bẹ́ẹ̀. Ni mo fi dìde, ní gbogbo òlu fi dìde, ni làwọn olórí náà fi dìde láti jẹ́ kí a gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí àṣà náà kò fi lè máa gbòòrò sí i.
Níjọ́ náà lọ́hùn, ah, ó yà mí lẹ́nu torí mo rí pé, ah, kí la mọ̀ wí nísìn àwọn tá a mọ̀ wí, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé dọ́dọ̀ wa tó àgbà wọn tọwọ́ tẹsẹ̀, nítorí pé ohun tí wọ́n bá wá, nǹkan tó wúlò fún wa ni, tó sì wúlò fún àwọn ọmọ wa náà.
Àníwọ̀n ìgbà tó dẹ̀ ti jẹ́ nǹkan àṣà ni, tó jẹ́ láti lè fi kọ́ àwọn tó ti ń gbàgbé àṣà, láti lè fi rán wọn létí òun ni. So ìdí nìyẹn tó jẹ́ káwa náà ká gbárùkù ti sinimá Ẹbí Táyéṣe, tó dẹ̀ jẹ́ pé nǹkan tá a kópa nínú ẹ̀ ni láti sọ nípa àṣà, káwọn èèyàn má gbàgbé àṣà àti ìṣe wa.
Èmi náà ló lórí ẹbí Atáyéṣe. Èmi ni mò ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ní ilé ìwé Táyéṣe Academy Arts and Culture. Nígbà tí wọ́n pè mí, inú mi dùn Torí pé mo rí pé ó tún máa jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó sún síwájú sí i. Ìdùnnú ló jẹ́ fún mi nígbà tí wọ́n pè mí pé màá kópa nínú sinimá ọ̀hún.
Kò síbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá tí mi ní bá wọn débẹ̀ láti dá sí i. Nígbà tí mo gbọ́ nípa ìtàn ẹbí Táyéṣe, inú mi dùn láti jẹ́ wípé èmi náà ni mo tún kọ́. Wọ́n sọ pé kàǹkà báyìí tó wá jọ̀rọ̀ Yorùbá, ó yé mi gan nítorí mi gbọ́dọ̀ jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá bàjẹ́ lójú mi.
Àwọn òyìnbó tí wọ́n wá, àtẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn onígbàgbọ́, ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan sọnù lọ́wọ́ wa. Ní ìṣẹ̀dálẹ̀ gbogbo tí jẹ́ Yorùbá, aláṣà wa, aníṣe wa, aníjọba wa, gbẹ̀lá ní. Ṣùgbọ́n nígbà táwọn àtọ̀húnrìn wa dé, gbogbo wa wá gba wèrè ẹ̀sìn wọn pátápátá. Eléyìí tí àwọn Chinese àti India ò dẹ̀ ṣe, torí àwọn tó colonize àwa náà ní colonize Chinese. Àwọn ògbà tó bá ṣe gbà ẹ̀rí paṣọ náà wọ́n máa ń wọ̀, oúnjẹ wọn náà wọ́n máa ń jẹ, kódà igi tí wọ́n fi mú oúnjẹ náà wọ́n fi ń jẹ. Ṣùgbọ́n àwa gbà àdá tiwa nù. Àsìkò ti tó láti dìde ká gbárùkù sí àṣà wa, pàápàá jùlọ èdè tá à ń sọ lẹ́nu. Àwọn ọmọ wo tí ẹ fẹ́ sọ Yorùbá mọ́? Tẹ́ bá rí bí wọ́n ṣe máa ń tó bá fẹ́ sọ ọ̀rọ̀ ọkọ̀ wọn, bí wọ́n ṣe hún, ó ti wá yàtọ̀ sí bá ń ṣe hún láyé ìjọ́un. Eléyìí ò bójú mu. Mo fẹ́ fi eléyìí rọ gbogbo wa, pàápàá jùlọ àwọn ọba, ká dáhùn, ká jí gìrì sí àṣà àti ṣe wa, ká má jẹ́ ó parẹ́, ká má sọ àṣà wa nù, ká má fi ìyà kọ́ fún àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wa yìí, àwa la làṣà, àwa la lédè, àwa la ní gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Nítorí ìdí èyí, a fẹ́ káwọn ọmọ wa náà kí wọ́n máa kọ́ àṣà ìtìṣe wa, kí wọ́n máa kọ́, kí wọ́n sì máa bá wa gbé lárugẹ, káwọn lọ́balọ́ba wa kí wọ́n jọ̀ kí wọ́n máa bá wa sọ fún gbogbo àwọn ọmọ wa, tó jẹ́ pé ní àwọn ọmọ wa wọn ní ṣiṣẹ́ gbé, wọn ní máa kásá aláṣà, wọn ní máa kóṣe oníṣe.
Àwọn ọmọ míì sìn, tó bá fẹ́ kí òbí wọn, ọkọ̀ máa "Mummy, good morning, mummy, ẹ káàárọ̀" lórí ìdúró. Ó yẹ kí ajé kan mọ̀ pé ẹ máa kúnlẹ̀, ẹ máa kí òbí yín, ẹ máa kí ẹni tó jù yín lọ lórí ìkúnlẹ̀ ni. Tí gbogbo irú àwọn nǹkan tí kò yẹ ká ajé kó parun nìyẹn. Tí ìmúra wa bá ṣe lè múra, tá bá wẹ̀wù tó bo ara, tá bá wẹ̀wù abínibí wa, kò ní pé ká má ṣoge. Gbogbo àwọn aṣọ tátipàtì, àwọn ìmúra tátipàtì yẹn gan, ó máa ń bu ẹwà kún wa. Ọmọ òde òní, wọ́n ti wò pé tẹ́ bá ti ṣe ara sílẹ̀, ẹ̀ tí ṣoge, ẹ̀ tí múra.
Gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ, wọ́n á wí pé ijó tí èèyàn ò bá jó níta tí ò yẹ ni, inú ilé láti kọ́kọ́ máa ń jó wò. Àwọn ọba aládé, àwọn bàbá wa yìí, àwọn gangan náà ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbélárugẹ àṣà àti ìṣe Yorùbá. Ó ní ó jẹ́ kí gbogbo àwọn ẹni tó kù, kó yálà ẹni tó wà nílé ni o àbáwọn tó wà lókè òkun, yóò lè yá wọn lára.
Màá kàn bẹ̀ gbogbo àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlà fún láwùjọ àtàwọn tí wọ́n ń bẹ nílùú òkèèrè. Ìlú ọba ni mò ń gbé, ìlú aláwọ̀ funfun ni mo tẹ̀dó sí. Kò ní ká sọ àṣà àti ìṣe wa nù. Ẹ má rò pé Yorùbá pàwé pé ọmọ tó bá sọ ilé nù, àpò ìyà ni ó fi kọ́.
Ṣẹ́rí tí irú àwa báyìí bá a bá ń pariwo pé káṣà Yorùbá má parun, táwọn àgbàlagbà náà ń bá a pariwo pé káṣà Yorùbá má parun, táwọn ládéládé ń bá a pariwo, ó di dandan kí gbogbo ayé gbọ́, pàápàá jùlọ àwa tí à ń bẹ nílùú òyìnbó. Ó máa yára fún wa láti rí wípé n tá à ń fẹ́, gbogbo ayé ló gbọ́. Iṣẹ́ àti àṣà Yorùbá kó má parun, kó má parẹ́, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní ọmọdé tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́ ni.
Ọmọdé tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Èmi ò ní jẹ́ ọmọ àlè tá a máa fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Yorùbá ni mí, ọmọ Yorùbá tó dáńtọ́ ni mí. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí tó bomi tútù sọ́kàn mi nígbà tí mo bá ríra mi gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tí mo dẹ̀ lè máa gbé àṣà Yorùbá lárugẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Àà, ẹ gbọ́ bí Táyéṣe of London ti ṣe sọ, bó ṣe sọ̀rọ̀ ìwúrí tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún èdè Yorùbá ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ gbọ́ bí ọba Tìmí ti ilẹ̀ Ẹdẹ bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, Dókítà Munirudeen Lawal, bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde fún gbogbo àwọn ènìyàn Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe lọ, Adéṣọlá Lawal Ọlárẹ̀wájú Ṣàràfà Táyéṣe of London, mo kí ọ, mo ṣe ọ́ pẹ̀lẹ́, mo lù ọ́ lọ́gọ̀ọ́ ẹnu àti kábíyèsí tìmí ti ilẹ̀ Ẹdẹ, ohun tẹ́ ẹ sọ lórí pé ká máa gbé àṣà Yorùbá lárugẹ, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àṣà Yorùbá ò ní parun láṣọba mi aláwùrábí. Eléyìí kó wá máa jẹ́ ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ ìṣínilórí sí gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire. Mo sọ, mo mẹ́nuba ọ̀rọ̀ ajìjàgbara ní ilẹ̀ Yorùbá, Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ibi mo rí fọ́nrán yẹn, bẹ́yìn náà bá rí, èmi náà rí ibi tí Sunday Ìgbòho ti gbé ọmọ rẹ̀ sórí itan tó sì ń kọ wípé èmi lọmọ bábáì báyìí báyìí, tó sì ń sọ èdè Yorùbá yìí fún ọmọ yìí. Ah, inú mi sì dùn, ayọ̀ mi kún lọ́jọ́ tí mo rí Sunday Ìgbòho pẹ̀lú ohun tó ń ṣe yìí. Ẹ wo, àṣà Yorùbá ò ní parun lókè erùpẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ torí ìyẹn náà ó tó nínú nǹkan nìkan. Eléyìí tí màá fi máa káàdì ẹ̀ ńlẹ̀ lénìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olórin tàkásùfé Òkìkíọlá Àbíbù tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ ní àárín Charles Okorocha, gbajúgbajà òṣèré tíátà ẹ̀yà Ìgbò. Ẹ mọ̀ wípé Portable Zazuze ó tún gbèsè ẹ̀ dé, ó fi ọ̀rọ̀ kan ó fi kan Charles Okocha wípé ọ̀rọ̀ kan pa òun pọ̀, kò fún òun ní owó kan tó ní ṣe pẹ̀lú ₦40 million. Eléyìí ló jẹ́ káwọn méjèèjì wọ̀ yá àjà. Kò pẹ́ ní Portable wá jáde wípé àwọn gbọ́dọ̀ ja ìjà ẹ̀ṣẹ́ kíkàn pẹ̀lú Charles Okocha, wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, àẹ́rí lára ìgbáradì ẹlẹ́tìrìn yẹn, wípé ní December, ọjọ́ Kérésìmesì, báwọn bá ṣe ń ṣe ọdún tán, àwọn méjèèjì máa pàdé ní ring láti kojú ara wọn. Charles Okorocha náà ti sọ pé òun kò sí wàhálà, lákọni wàá bá mi bí ìbọn. Ọ̀rọ̀ yìí ó dáa, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀ torí pé Portable, ẹ mọ̀ Charles Okorocha, ẹ mọ̀ òun náà dáadáa bó ṣe rí tó. I can't wait to see the fight. Mo sọ òyìnbó àbí? Mi ò lè dúró kí n ríjà yẹn torí lẹ́nujọ́ mẹ́ta yìí, Portable ó ti lọ gba ẹni tó máa ń kọ̀yàn bí wọ́n ṣe ń jà. Nínú fọ́nrán tẹ́rí yẹn, òun lẹ ti rí tó ti ń ṣe bẹ́ẹ̀, ó ń gbáradì lẹ̀ fún ìjà ni o, láti lọ bá tanijà, láti lọ bá Charles Okocha, gbajúgbajà ọkùnrin òṣèré, láti lọ bàjà nígbà ọdún. Ẹ wò ó, ó dáa, ẹ̀yin wa kò ní ṣẹ̀yìn wa, ojú wa la máa fi rí bó bá ṣe ń lọ, màá mú tó yín létí lórí ètò Lágbo Òṣèré. Mo dúpẹ́ lọ́wọ́ yín o láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ ṣé, adúpẹ́. Portable, dẹ́dẹ́ dọwọ́ rẹ o, ṣáà tó bá lọ ń ju ẹ̀ṣẹ́ ní ring rárá jù dáadáa o. Ó dáa, èmi sọ tèmi, owó tí mo ní mo yá ẹ. Lórí ètò yìí láti sọ ọ́ di mímọ̀ fún yín wípé Emmanuela, àwọn èèyàn bu ẹnu àtẹ́ lù ú látàrí fọ́nrán kan tó gbé sórí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ fún pé ọjọ́ orí rẹ ó kéré sí ohun tó ń ṣe yìí, má bọ ìrìnàjò ọjọ́ iwájú ẹ jẹ́ látàrí ohun tó fẹ́ ra wọlé yìí, kò ní ìtumọ̀ lásìkò yìí. Mark Angel jáde, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kó má bínú, wípé òun ò mọ̀ pé irú nǹkan wọ̀nyí ó ti jáde sórí ẹ̀rọ ayélujára. Kódà ó ní aṣọ ẹ̀kọ́ ló wọ, aṣọ àwọn ẹ̀gbọ́n ẹ̀kan ni. Ó ní lára àwọn èèyàn kan tí wọ́n rí lórí status Emmanuela ni wọ́n gbé kalẹ̀ lọ́dọ̀ tí wọ́n tó fi wá gbé sórí ẹ̀rọ ayélujára. Ó ní eléyìí kò bójúmu tó, ẹni tọ́rọ̀ náà kàn dákun ṣe àtúnṣe. Tẹ́ bá lórúkọ báyẹn, má gbé sí, kì í ṣe gbogbo nǹkan la fi ń trend. Àwọn kan wà tó yẹ ká máa ṣe kí ni, ká máa gbé pamọ́ tí ò yẹ kí gbogbo ojú máa rí. Láti bẹ̀ àbọ̀ sí ọ̀dọ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Naira Marley àti Ìyábọ̀ Òjó, níbi tí ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ ọmọ rẹ̀ Priscilla Ìyábọ̀ Òjó. Àmúwá fún yín ń pé owó tí Naira Marley fẹ́ gbà ló ń lọ bí 500 million lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Bákan náà òun deserve public apology. Kì wọ́n ṣe Ìyábọ̀ Òjó nìkan, iléeṣẹ́ ìwé ìròyìn Punch ó fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n bà wọ́n lórúkọ jẹ́. Ìyẹn Naira Marley ló sọ bẹ́ẹ̀ o. A ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún yín. Láti bẹ́ẹ̀ a bọ́ sọ́dọ̀ àwọn gbajúgbajà olórin fújì méjì tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ síra wọn látàrí ọ̀rọ̀ tí Bàrímádé, ọmọ tí àbúrò Barrister, ìyẹn olóògbé Barrister Síkírù Àyìndé, fi sílẹ̀ láyé lọ, ọ̀rọ̀ tó sọ sí K1 wípé alágbàfọ̀ ló jẹ́ fún Barrister. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ lórí ètò Lágbo Òṣèré. Lẹ́yìn náà la wá mú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá àmúwá sí etí gbòyìn níbi tí Táyé ṣe of London, Ọlárẹ̀wájú Ṣàràfà tó ti fi ìwé pe ọba Tìmí ti ilẹ̀ Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti ọba Lawal láti wá bá a dá sí ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì. Ọba Dókítà Munirudeen Adéṣọlá Lawal ní pé ọ̀rọ̀ tí mo pè yín wá fún kì í ṣe nǹkan méje, wá kópa nínú sinimá mi. Inú ọba yìí dùn, wọ́n sì gbé àṣà Yorùbá lárugẹ. Kódà àwọn náà bá gbogbo wa sọ̀rọ̀. Mọ́nú ẹ̀ náà mo ti mẹ́nuba ọ̀rọ̀ Sunday Ìgbòho tó ṣe ìwúrí fún àṣà Yorùbá nígbà tí ó ń kọ́mọ rẹ̀ ní Yorùbá wípé ọmọ mi, báyìí la ti ń sọ, báyìí la ti ń sọ. Èyí tí mo wá fi káàdì ẹ̀ lẹ̀ òun ni ìjà tó fẹ́ wáyé láàrin Portable ọmọ Ọlálọ́mí Nzazuze àti Charles Okocha, gbajúgbajà òṣèré tíátà ẹ̀yà tí Ìgbò lòun ti ṣẹ̀ wá, lórí ọ̀rọ̀ 40 million tí ò ṣe 40 million. Wọn náà máa pàdé lọ́jọ́ Kérésìmesì. Ẹ jẹ́ ká wo bí tọ̀rọ̀ náà já sí o. Ibi tá a fi gígùn dé lórí ètò Lágbo Òṣèré nìyẹn. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ tírélà bí ẹni wọkọ̀ ètò. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àdúró tì yín pẹ̀lú wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wá. Àgbàná kò ní wúya ilé yín o. Lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ wọn fi kàn sí, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Báwo ló ṣe rí lójú ti yín? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa bí ẹ ti máa ṣe ní gbogbo ìgbà. Àmọ́ ìrì ohun tẹ́ ń ṣe fún wa níkànnì amóhùnmáwòrán BGI TV, ọpẹ́ wo lópin lápá ọ̀dọ̀ tiwa sọ́dọ̀ tiyín. Ẹ ṣé o, títí dìgbà míì, máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire ire kàbìtì.
Èmi Àṣàbí Adé.
Èmi Àṣàbí Adé.
Ọmọ ládé ládé ládé.
Ọmọ ládé ládé ládé.
Aláàfin ọ̀ládé.
Aláàfin aládé.
Adé aládìkún. Adé aládìkún. Adé.
Adé.
Aládìkún.
Aládìkún.
Làgbà fáláàfin.
Làbà láfà.
Làgbà.
Làbà.
Làgbà.
Làgbà.
Fún.
Fún.
Aláàfin.
Aláàfin.
Orí adé.
Orí adé.
Ọmọ ládé odi.
Ọmọ ládé odi.
Ọ̀kàrẹ̀ ọmọ ládùkù. Sọ pé èmi ọmọ ládùkù.
Èmi ládùkù.
Èmi ọmọ Ìgbòho mọ̀rẹ́.
Èmi ọmọ Ìgbòho mọ̀rẹ́.
Alágbàdo òde.
Alábà òde.
Alágbàdo.
Alábàdo.
Òde.
Òde.
Ọmọ.
Ọmọ.
Atapẹ́tẹ́.
Atapẹ́tẹ́.
Inú omi.
Inú omi.
Ọmọ.
Ọmọ.
Gègèlè.
Gègèlè.
Lódò sànyà.
Lódò sànyà.
Lódò sànyà.
Lódò sànyà.
Sànyà òde mi ní bàrà àdí.
Sànyà kò sí.
Sànyà.
Sànyà.
Kò dé.
Kò dé.
Mi ní bàrà àdí. Mi ní bàrà àdí.
Mi ní bàrà àdí.
Omi kò ń sin.
Omi kò sí.
Ó ń kan sí mi lẹ́nu.
Ó kan sí mi lẹ́nu.
Ọmọ òkúta mẹ́ta.
Ọmọ òkúta mẹ́ta.
Òde Ìgbòho.
Òde Ìgbòho.
Ọ̀kan ń ṣe mí.
Ọ̀kan ń ṣe mí.
Dábọ̀dàbọ̀.
Dábọ̀dàbọ̀.
Ọ̀kan ń ṣe mí.
Ọ̀kan ń ṣe mí.
Máa rọra, máa rọra.
Máa rọra, máa rọra.
Ọ̀kan nígbà tó o mọ Ìgbòho.
Ọ̀kan.
Ọ̀kan.
Nice one. 1, 2, 1, 2. Yeah, let's go there. 1, 2, 1, 2. Okocha, you know he
Shout to Okocha, ṣé ya ẹ rí?
Ah, this is your body.
Alọ gbé gẹ̀ẹ́sì. Àwọn Igbo. Shout to Okocha, ìyá ẹ̀. Alo. Aluki ìyá ẹ̀. Bẹ́ẹ̀. Gẹ́tọ́ mi, gẹ́tọ́ mi, ìyá ẹ̀ gẹ́tọ́ mi.
Yeah, move around. Yeah. Nice job. Yeah, let's go there. Yes.
Ìyá ẹ̀ ṣáà lọ ṣe wíìlì àwọn ọmọ ẹ̀ sílẹ̀ o. Lọ ṣe wíìlì àwọn ọmọ ẹ̀ sílẹ̀.
Wọn ò ní dá ẹ mọ̀. Four wà, three wà, four head náà wà.
Ìyá òkú ẹ̀ sì tì sára. December 26, trust the process. Trust the process.
Yes, trust the process.
I swear to God. Winning team.
Ṣàṣekóṣà ìyá ẹ̀.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òjò lọ́rùn rọ̀ lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi.